Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Mo fẹ́ ṣe àfihàn òun àfihàn àwọn nǹkan méjì kan tí ó ṣeé ṣe kọ́mọ̀ yé yín nínú òṣèlú fún yín lónìí. Ṣé àìkú dàgbà kan téèyàn ò bá mọ̀? Àkọ́kọ́, ó ní nǹkan kan tí wọ́n ń pè ní government of inclusion nínú òṣèlú. Ìyún ìlànà ìsọwọ́sí òṣèlú òun ìjọba nílànà ti àwa ara wa, ìlànà fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n tí ìjẹ́ àpàgbà ń wèrè. Irú rẹ̀ sì ni Bọ́lá Tinubu ń lò lẹ́kọ̀ọ́ lé. Ẹlẹ́kejì ni òṣèlú àdáṣe nílànà ti ìpàṣẹ wàá, ìyún dictatorial government. Irú rẹ̀ ni wọ́n ń rọ̀nù ní ilé mọ́rílé wá ń jọ́sí ní tí àwọn Sàràkí àtàwọn ẹbí wọn tí wọ́n ń ṣe ń gbà náà. Kí wàá ní ìyàtọ̀ tó wà nínú méjèèjì ni pé, ṣe rí government of inclusion tí wọ́n ń rọ̀nù lẹ́kọ̀ọ́ lé, kì í ṣe pé bóyá Tinubu ni ọkàn jíjọ́ kan tí ó sọ pé n tí mo fẹ́ rèé ní ti kàn ń pa. Government of inclusion, wọn kì í ṣe báwọn. Wọn ó jókòó báyìí ni pé n tí èmi rò pé ká ṣe rèé o, kí ni ẹ̀yin náà rò? Tinubu ó mú àbá wá ni, àwọn èèyàn yòókù náà ó sì mú àbá wá. Torí ẹ̀ ni wọ́n fi ní Governance Advisory Committee lẹ́kọ̀ọ́ lé tí wọ́n fi jọ máa jókòó báyìí. Gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ shareholder àbí stakeholder lẹ́sìn pé tí wọ́n jọ máa jókòó, gbogbo àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ létò òṣèlú nílùú Èkó, wọ́n jọ máa jókòó báyìí ní sàpérò lórí bí nǹkan ti ṣe lọ. Òun ló fi jẹ́ pé lórí ọ̀rọ̀ à ń bọ̀dé lọ́jọ́ sí gbà tí ń ṣe gbogbo wọn tí ń ṣe, wọ́n ti jókòó sàpérò lórí ọ̀rọ̀ ẹ̀ pé ọ̀dà nínú ètò ìdìbò míì tí ń bọ̀ yìí o, kí ni ká ṣe, ta ni ká fà kalẹ̀? Wọ́n ti yanjú ọ̀rọ̀ tiẹ̀ pé òun kò sí nínú ẹni tí àwọn ò tún fà kalẹ̀ mọ́. Ńgbò òun wá tí ọ̀rọ̀ wa padà jáde olójú tán tó fẹ́ mọ bẹ̀bẹ̀ káàkiri, tí wàá lọ rèé bẹ Tinubu, tí ń rán gbogbo èèyàn sí Tinubu. Tí mo sọ lọ́dún náà lọ́hùn, mo ní Tinubu ò láṣẹ kankan lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí mọ́. Ọ̀rọ̀ tí wọ́n ti sọ, wọ́n ti pa, wọ́n ti kún, ó ti lọ. Ǹṣẹ́ yóò wá tún ṣẹ̀ṣẹ̀ mọ́ á lọ rèé mọ́ pípàdé àwọn aláṣẹ abẹnugan tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nídìí ètò òṣèlú Èkó ni pé ẹ wọ́n mọ̀ tó pèpàdé ẹ̀yin tá a sọ lọ́jọ́ sí kọ̀mọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Nínú government of inclusion, wọn kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe rí tìlànà apàṣẹ wàá, irú èyí tí bàbá wa àgbà oyè Olúṣọlá Sàràkí tí wọ́n ń rọ̀nù nínú Kwara lọ́jọ́ sí, ìyún ò nílò pé à ń pe ẹnìkankan jókòó pé ń ta afẹ́rẹ́. Ṣé bẹ́ẹ̀ rí i pé ńgbà tí Bùkọ́lá Sàràkí ṣèjọba tán, bàbá sọ wípé ọmọ àwọn míì làwọn tó fẹ́, ìyún Gbémisọ́lá Sàràkí, kí Bùkọ́lá tó wá pé àìjẹ méjì pọ̀ lábá àlàdé, ká jẹ tuntun ká tó pa afẹ́ mu mi ìrọ̀ o, tí òun fi wá yapa tó fi gbẹ́gbẹ́ lọ bòmíì lọ́jọ́ sí, bàbá wa fi bàbá gbé Gbémisọ́lá Sàràkí dání lọ sínú ẹgbẹ́ míì, wọ́n lọ fi dìbò kí wọ́n tó wá mọ́ wọlé. Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé, sẹ́rí government of inclusion ní mọ̀ ọ́n pẹ́, ìní mọ̀ ọ́n pẹ́. Sísí òṣèlú nílànà káfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n tí ìjẹ́ àpàgbà ń wèrè, ìní mọ̀ ọ́n pẹ́. Irú èyí tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ lé, torí ẹ̀ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá mú ìbá ilé yìí ní ràbàǹdẹ̀, ọ̀dọ̀ Tinubu lẹ̀ ń gbé wá. Bẹ́ẹ̀ mú eléyìí, ọ̀dọ̀ Tinubu lẹ̀ ń gbé lọ. Tinubu gangan fúnra lára rẹ̀, gbogbo ìbá tẹ́ ń gbé fún òun ò gbé fúnra rẹ̀. Tẹ́ ẹ bá ṣe gbé ìbá ń fún tán báyìí, ń pín àwọn ìbà ọ̀hún ni, yóò wá mú tasaran fasaran, yóò mú tasaran fasaran. Ìtí ń jẹ́ ọpẹ́ nu, alágbára kan ò ní lè mọ́lẹ̀ mẹ́fà láíláí. Tọ́wọ́ bá pé apàṣẹ wà ní ọ́, tí àwa tí a jẹ́ ọ̀lẹ́kújẹ́ ní òṣèlú yòókù tá a bá kóra wa jọ pọ̀, tá a ń lọ káàkiri káàkiri, tá a wá lọ kóra wa jọ pọ̀ níbì kan, tá a form coalition against yẹ, ọ̀ ń lọ o. Ntọ́ jẹ́ kí Tinubu ọpẹ́ nù, ntí ò sì jẹ́ kí táwọn Sàràkí ọpẹ́ ilé mọ́ ilé wa nù, bó ti ṣe jẹ́ nù. Ibi mo wá ń bọ̀rọ̀ ọlọ́gangan rèé, irú òṣèlú tí wọ́n ń ṣe nínú Kwara lọ́jọ́ sí, ìṣòṣèlú nílànà tí apàṣẹ wàá, irú ẹ̀ náà ni Ṣèyí Mákindé ṣe fọ́dún 8 nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Òun ló fi jẹ́ pé nígbà tí òṣèlú míì wá dé báyìí tó nílò àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ lẹ́ẹ̀kan lágbo òṣèlú nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, kọ̀rẹ́ nìkankan mọ́. Òun ni gómìnà, òun la pàṣẹ, òun ni kò sí olóṣèlú míì tí ọlọ́gbọ́n kan ọ̀tá kókó omi etí aṣọ ọ̀mọ̀ràn kan ọmọ yẹyẹ pẹ́ẹ́lẹ̀ ọ̀sẹ́ni ọgbọ́n tán nínú ayé tó lè fira rẹ̀ joyè. Nígbà tó dénú ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ sí, ó láwọn tó ọba ń bẹ̀, ọba àwọn bàbá àgbà Oyèbísí ọlọ́pọ̀ èèyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP àti máa fà àti ẹwà àwòrán tẹ̀ ń wò yìí. Nígbà tó dé sínú ẹgbẹ́ òṣèlú PDP nu, àwọn tí wọ́n gbé àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP lé lọ́rẹ̀ tẹ́tìrì, olóyè Bísí ọlọ́pọ̀ èèyàn lẹ́ ń wò yìí. A tún wá sọ̀rọ̀ àwọn ìyá wa Múlíkà Adéọlá, a bá sọ̀rọ̀ àwọn bàbá olóyè Dèjì Adéníran àti gbogbo àwọn àgbààgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí kò sí kankan, gbogbo wọn dà lónìí nínú ẹgbẹ́ òṣèlú PDP? Ṣé ipò tí wọ́n dì mú kó tó bá wọn nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́jọ́ sí, ṣé ni wọ́n wà lónìí? Ẹlòmíín nínú wọn ti ríra rẹ̀ bí àkúkú ìjòyè, ó kú sànyẹnu mi ọ̀kálù nínú kálukú fífọ́n dágbé egbèrègbè egbèrègbè, òun kálukú bọ́nà tiẹ̀ lọ.
Ṣùgbọ́n àwọn ará àjọ ọ̀gọ̀ wọn ò kú lórí wọ́n gbé bàbá pàdé lókè, àmọ́ pàdé nsàlẹ̀, bàbá sì pàdé nsàlẹ̀, ó ṣeé ṣe ká pàdé lójúde ọba. Ìní ẹ̀ fi pé ká mọ̀ ṣe dáadáa síra wa. Ní báyìí, òṣèlú ti bẹ̀rẹ̀. Àwọn Bọ́lá Tinubu lòdì Àbújá, wọ́n pe gbogbo olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àwọn tí ṣe mọ́ sí tiwọn nílànà ti government of inclusion. Wọ́n pe gbogbo olóṣèlú, àgbà oyè Tẹ̀sí ọmọ Fọlárìn Ìbàdàn, wọ́n pe àwọn ìyàwó Ajímọ̀bí ọjọ́sí àti èyí tó kù nínú pàǹkàrà ti platform Adébáyọ̀ Akálà lÓgbómọ̀ṣọ́ lé. Gbogbo àwọn platform tó kù ni wọ́n pè jọ nílànà ti inclusion báwọn ṣe máa ṣe. Lónìí, ta ni Ṣèyí fẹ́ pè jọ? Ìwọ ni gómìnà, ìwọ lolórí ẹgbẹ́, ìwọ la pàṣẹ wá. Kò sí olóṣèlú kan tá a mọ̀ lólóṣèlú àtijọ́, olóṣèlú àtijọ́ tí ń bẹ nínú PDP tòní. Kò sí, kò sí ẹnáwó ẹyọ kan sí ni. Ọ̀nà wa dórí ìta mẹ́ta ó dètè. Ní báyìí ní ìsìn, ta ni Ṣèyí fẹ́ péjọ? Nígbà jẹ́ pé gbogbo àwọn tí ọba nínú ẹgbẹ́ lọ́jọ́ sí tí ẹjọ́ ṣe kinní ọ̀hún tó fi gún mọ́, gbogbo wọn pátápátá ńlẹ̀ ti ṣe nǹkan kan tàbí míì fún gbogbo wọn pátápátá, lẹ ti render useless gbogbo wọn pátápátá, lẹ jẹ́ wọn lẹ́nu nínú ẹgbẹ́ mọ́. Òun kálukú ti bọ́ náà tiẹ̀ lọ. Ta wá lẹ fẹ́ pè báyìí? Ta lẹ fẹ́ pè? Òótọ́ bẹ̀rẹ̀ o. Àwọn wíta saran fásaran, àwọn wíta saran fásaran, ojú òsì ní pọ́n kọjá àkókò ọrùn òní wọ̀ kọ́tà yọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ṣèyí Mákindé àti ẹnikẹ́ni tí ọba àrí kọ́ fà á lẹ̀ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2027, wọ́n ń lọ. Kò rújú, kò rújú, kò rújú. Ń ọmọ ẹni tí ń bọ̀ o, ṣùgbọ́n àwọn ń lọ. Kò rújú ní ti ń bẹ́ lẹ́nu. Ẹ torí pé ní báyìí, ẹ nílò àwọn èèyàn tí ẹ pè jọ gẹ́gẹ́ báwọn Tinubu ti ṣe pé gbogbo àwọn èèyàn jọ. Wọ́n pe Tẹ̀sí Fọlárìn, wọ́n pe àwọn èèyàn Akálà, wọ́n pe àwọn èèyàn Ajímọ̀bí, torí pé wọn ò ṣàìdá sí wọn ni ẹ tó fi rí wọn pè lónìí. Bàbá pàdé lókè, àwọn pàdé nsàlẹ̀. Ní báyìí, ọdún 8 ìbò ní ń pé lọ yìí. Ọyá ẹ̀yin náà, ẹ wá pé gbogbo àwọn àgbà òṣèlú tẹ́ ẹ bá nínú ẹgbẹ́ lọ́jọ́ sí tẹ́ ẹ ti fojú wọn gúngi. Ọyá ẹ pé gbogbo wọn báyìí. Ẹ pé àwọn àgbà oyè Bísí ọlọ́pọ̀ èèyàn, ẹ pé àwọn ìyá wa Múlíkà Adéọlá, ẹ pé àwọn olóyè Adéníran, ẹ pé àwọn bàbá Aléba, ẹ pé gbogbo wọn tó bá jẹ́ UPS ní ìbáṣepọ̀ tó gún mọ́ pẹ̀lú wọn. Ẹ pé wọn, ẹ pé wọn kí wọ́n jẹyìn. Ṣebí ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mẹ́ẹ̀ nìkan ìjáwádé. Ẹ àwọn tí wọ́n lè dénú pé ọ̀dà ńgbà náà, àwọn Tẹ̀sí Fọlárìn, gbogbo wọn ti sùjọ ojú kan. Ọjà ẹ̀jẹ̀ káwa náà ó sùjọ. Ó yẹ wá pè wọ́n papọ̀ tó bá jẹ́ wípé government of inclusion lẹ́ ń ṣe. Apàṣẹ wàá ní ìlànà apàṣẹ wàá lẹ̀ ń lò. Ẹ́ẹ́ bí sì ṣe máa ń rí fún apàṣẹ wàá nù. Ó ti délẹ̀ báyìí, òṣèlú ti dé. Ọ̀ya, ta lẹ fẹ́ pè? Àwọn ìsìnwẹ́wẹ́ olóṣèlú tẹ́ ẹ kójọ fúnra yín tẹ́ ń pàṣẹ lé lórí, ipa wo, ẹnu wo làwọn ní nínú ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́? Ó ti délẹ̀ báyìí, ó ti délẹ̀ báyìí. Àwọn ọmọ wí tí a o wálé aburú mọ̀kú ló kọ mi. Ẹ mo pé wọ́n wá ṣe àtúpalẹ̀ ohun ìyànnà náà, bí nǹkan ti ṣe ń lọ àti bí nǹkan ti ṣe é ṣe kó rí lórí ètò ìdìbò tí ń bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ẹ mọ̀ ìyá ṣe o.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlú mọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí. Ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kóògùn ìbílẹ̀ wá láti Jẹ̀bú. Àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn lẹ́yìn, àbẹ́yìn tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín ò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó ṣíọ̀, orí burúkú ò kì í ṣe tèmi. Bí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú dáadáa: 08100790928. Èwo ni pé kí fine girl wọ́ ọmọkùnrin wá kó o má lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú wà ń kalẹ̀ tá a fi dojúkọ ìṣòro yìí. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà tẹ́ ẹ̀ lè dúró dáadáa. Bọ́mọkùnrin míì bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọ ọjọ́ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wa dàbí tọmọ ọdún 10, yóò wá máa súnkì, kò ní lè dúró dáadáa láti ṣiṣẹ́. Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú ó wà lọ́wọ́ ẹ̀mí Balógun Kúyẹ̀ tí mo máa fún yín. Bó o bá ti lò ó, kíá lára rẹ̀ ó jí pépé.
Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá.
Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí: 0810079.
0928. Aṣoríire o.